Ó jẹ́ ẹni àwòkọ́ṣe pàtàkì àti aṣíwájú rere ní ìdílé Àmọ̀sùn, láàrin ẹbí àti ní àwùjọ, pàápàá jùlọ ìlú Òwu àti láwùjọ lápapọ̀. Gbogbo èèyàn náà ń pè é ní Alhaji Àgbà nítorí iṣẹ́ takuntakun tó ń ṣe gẹ́gẹ́ bí ẹni tí ó ń kó mọ̀lẹ́bí jọ tó sì jẹ́ aṣíwájú rere. Ìdí èyí ni àbúrò rẹ̀ tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn, àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ àtojúlùmọ̀ ni wọ́n fi péjọ láti ṣe àjọyọ̀ ọjọ́ìbí ọdún 86 rẹ̀. Àdúrà pàtàkì ní ìlànà ẹ̀sìn Islam ni wọ́n ṣe níbi tí àwọn aṣáájú ẹ̀sìn ní ìlú Òwu ti péjọ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti láti gba àdúrà fún ẹ̀mí gígùn, àlàáfíà àti ọjọ́ pípẹ́ fún ọlọ́jọ́ìbí Àbídọ́yè Àmọ̀sùn. Ìmáàmù àgbà ti mọ́ṣáláṣí Ọbántòkò, Alhaji Muhammed Bashir Ibrahim, wàá rọ ọlọ́jọ́ìbí náà wípé kí ó máa fi gbogbo ìgbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí ó sì wo àwọn ibi tí ó kù díẹ̀ tó láti ṣe àtúnṣe ní ìgbésí ayé rẹ̀. Àbúrò ọlọ́jọ́ ìbí, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn, ni ó fọn rere ọlọ́jọ́ ìbí náà gẹ́gẹ́ bí aṣíwájú rere èyí tí ó ń kó mọ̀lẹ́bí jọ àti fún àwọn ìwà rere tí àwùjọ mọ̀ ọ́n mọ́. Olówù ti ìlú Òwu, Ọba Sàká Mátẹ̀mílọ́lá, ni ó rán ikọ̀ pàtàkì wá síbi àjọyọ̀ ọ̀hún.
Kábíyèsí Olówu, Ọba Ọ̀jọ̀gbọ́n Sàká Adélọlá Ayọ̀kànmí Àṣà Mátẹ̀mílọ́lá, inú wọn dùn gbáà. Wọ́n bá ọlọ́jọ́ ìbí dúpẹ́, wọ́n bá ọlọ́jọ́ ìbí yọ̀.
Èèyàn tí ó bá lè máa dúró ti mọ̀lẹ́bí, so inú àwọn tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jù nìyẹn, kéèyàn máa dúró ti mọ̀lẹ́bí. So lẹ́wọ̀n àgbà náà, wọ́n tún jẹ́ onínúdídùn, aláyọ̀ ọkàn, èèyàn tó dẹ̀ máa ń tọrẹ fún àwọn èèyàn, tó kó àwọn èèyàn mọ́ra.
Ọlọ́jọ́ ìbí ni ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó sì sọ pé òun mọ oore Ọlọ́run fún ohun gbogbo tí ó ṣe.
Inú mi dùn, mo dúpẹ́ fún Ọlọ́run, àánú ni mo rí gbà. Kí ló fà á? Àwọn tá a jọ jẹ́gbẹ́, ọ̀pọ̀lọpọ̀ ní wọn ló ti kú. Àwọn míì tó wà láyé tó wà bí aláìsí, tẹ́yà àrùn ti dá wọn jókòó, tí wọn ò lè jáde, tí wọn ò lè ṣe. Èmi rèé, Ọlọ́run bá mi ṣe. Mo dẹ̀ ń gbàdúrà pé kọ́lọ́run náà kó túbọ̀ bá mi ṣe, kí n ráàánú náà gbà, kí n di 100 ọdún láyé pẹ̀lú àlàáfíà.
Lára ohun tí ó wáyé níbi ètò ayẹyẹ náà ni gígé àkàrà òyìnbó. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn